Ọ̀run, tó dá ayé, tó dá òkè gbani, ìwọ ni mo fi ọpẹ́ mi fún o. Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní. Ẹ má bínú, ẹ má bínú, ó pẹ́ wá díẹ̀ látijọ́ Monday, ẹ fojú kàn wá. Ẹ bó ṣe ń lọ náà nìyẹn, àníkámọ́dù olójú kan ni. Mo láwọn èèyàn wa, wọ́n ti wọlé o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ kú àbọ̀ sórí ètò. Muyideen Àyànkúnlé, ó kọjá bìkíáfù, mórí yín. Ó ní too much brother, ó kọjá bìkíáfù. Àwo PTA, àwo Ayọ̀dìran, bó o ní ó kọjá bìkíáfù o. Ọlọ́run ṣèyanu nínú ayé tèmi, ìwọ ń kọ́ ẹ̀yìn.
Chineke ịdị mma, ịdị mma Chineke.
Chineke lima, èdè Ìgbò náà sọ ohun ọ̀pọ̀ nù yín ọ̀mọ̀túmọ̀ rẹ̀. Tọ́ bá ní Chineke, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run náà là ń pè ní atóbájayé, ẹlẹ́rù níyìn, ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ nú ọ̀fìn, ọba tó yọ èmi nú ọ̀fìn, ọba tó pa ń mọ́ bí ẹyin ojú rẹ̀ ẹ̀yìn. What shall it become? Kí ni ó jẹ́? Ètò Ṣọ́wọ́yá náà ni ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòórùn ràn. Alára àgbà yìí dá làwa o, àtúntìgbèdé. Ẹ mọ̀ wípé bọ́lá arákùnrin jókòó sí kò sínú stúdíò lónìí. Bó bá yẹ bá ní la ṣe é ṣe. Mo ní mi ní jẹ́ ká mí sí ẹ̀ rárá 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 rárá, ẹ máa máa enjoyment ẹ̀ lọ ni.
Olúwa ẹ dára. Olúwa ẹ dára. Ẹ dára sí mi, ẹ dára. Hey, you are the pillar that holds my life. You are the pillar that holds my life.
Ìwọ ni pillar tó di ilé ayé mi mú.
Master Jesus.
Ee, Adéwálé Ọlọ́lá, ó ní who is PTA, ó ń bẹ́ẹ̀ lọ nìyẹn. Màá sọ fún Túndé Ayọ̀dìran kó wá kí ọmọlẹ̀, yóò lù ọ́ bí aṣọ òfì. Tóyìn Oyètúnjí, mọ̀lẹ́yìn náà o, ìyàwó olùṣọ́, bó o ní ẹkú múra birthday on the 27, ó máa látọ̀bọ̀gì ẹyin, ó máa ṣá prapra. Ẹ rí i pé mò ń lọ, mò ń nujú, mò ń nu everywhere. Orílẹ̀-èdè Nàìjíríà mọ́ wà, Nàìjíríà mọ́ wà, Nàìjíríà. Ẹ wò ọkọjá bìkẹ́fù lẹ́yìn pé mo tan fáànù, mo tan AC, mo tan gbogbo ẹ̀, ọkọjá bìkẹ́fù, ọṣẹ pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́. Ọmọlára Elúdóyin, ọmọ wọn nílùú Ìbàdàn tó fi Baltimore ṣe bùgbé, tó fi Columbia ṣe bùgbé, mo lẹ́yìn náà. Aya Prince, bó o ní iṣẹ́ wa? Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé o. Ẹ wo Nàìjíríà green, Nàìjíríà green, Nàìjíríà white, Nàìjíríà tún wá green. Àní ngbà mọ̀ ń bọ̀ tí mo fẹ́ balẹ̀, mo pọ̀ gbogbo àwọn station, mo gba àwọn airport lóríṣiríṣi kọjá. Mo gba BWI, ọkọjá bìkíáfù. Mo gba Chicago, ọkọjá bìkíáfù. Mo gba Frankfurt, ọkọjá bìkíáfù. Ngbà mo dé Nàìjíríà, inú mi bàjẹ́, inú mi bàjẹ́. Tẹ́ ẹ bá rí ibi tí aeroplane ń bà sí, ẹ mọ àwọn field tó rí wọ́n pa, kì í ṣe bí orí èmi báyìí, orí èmi ò tí ì pa. Ẹ mọ àwọn kankan tó rí wọ́n pa, field yẹn pa lórí igbó gàṣugàṣu lórí track tẹ́rọ̀pléènì rìn. Ó jọni lójú, ó jọni lójú. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń rìn lókè òkun, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, ẹ wá nǹkan ṣe sórílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́run ràn wá lọ́wọ́. Ayé àdúpẹ́ pàdé bí láyọ̀ àtàlàáfíà. Ẹ̀yin ẹ̀yin, alágbára ńlá lọ́lọ́run, alágbára ńlá lọ́lọ́run. Kábíyèsí ò lè yí padà. Màmá wípé òun lọ́ba ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tí ń dá mi sí, ọba tó ṣọ́ mi tí dòní. Ẹ̀mí ẹni tábà ti tàtàbà rí àtùpà. Mo wá dẹni àjítaná wò yẹ́sìkẹ́, orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni.
You are. You will never change.
A ní too much láì sọ lónìí, torí pé a ṣe ń gbìyànjú àti set up equipment wa ni. Ẹ ò pé ká ní studio wa ni, a ti kọlu gbàgbà, a ti kó gbàgbógbó bí àṣà PTA. Ṣùgbọ́n a ní kásáré ṣe bẹ́ẹ̀. Adékúnlé Adédèjì, ọmọ oníṣàwẹ̀ lúlẹ̀ṣà ńlẹ́ o, àwé babalágẹ̀rọ̀ ìyẹnu rẹ̀ rẹ̀, bó o ní? Ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. Àwọn tí wàá ní San Antonio nìyẹn. Bó o ní iṣẹ́ wa? I can see you, God bless you. Mo rí yín, mo rí yín, mo rí yín. Ẹ kú àbọ̀. Ó ní ló bá tán, ó finish ní ọkọ̀ jáde kíáfù.
Mo yẹ kí ọ̀hún máa fowó, mo yẹ kí ọ̀hún máa fi ránṣẹ́. Mo rí nàìjáwó ẹ̀ mo lẹ́yìn náà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. I can see you, I can see you. Thank you very much. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde tí o rí pé ibi tá a ti rí kọ́bọ̀kọ́bọ̀ tá a fi ń ra airtime náà nù. Ẹ jẹ́ wọ yàrá àkéde ẹ̀ ká sáré wọ bẹ̀ yẹ́sìkẹ́ lọ́wọ́ kan. Arákùnrin gbọ́dọ̀ wọ́dà wọ́dà.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọ́wọ́nyá. Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Ṣọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́fẹ́ rẹ̀ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni.
Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, senior pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi gbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Dayọ̀ Agboola ní bàbá o.
Bàbá nìyẹn.
Ní bàbá o. Rédíò TV Gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ everywhere o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Àní kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Ló ń ta rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Wípé
Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best.
Oh,
Babalonta Production.
Tell them.
The ultimate in audio visual.
Eh?
Babalonta Production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò làyọkà àyọkà lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fúnni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì ó ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá fọmọ rẹ̀ lésì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúbì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ńlọmọ rẹ̀ gbè. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Àtó bàbá wọn pẹ̀ nìkan ní bàbá wípé.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni.
Every Monday tí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Ẹ gbọ́.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni.
Ṣọwọ́nyá yìí o lètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o.
Lètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ. Ṣọwọ́ ń yá lètò tó lóyin ládùn, ṣọwọ́ ń yá lètò tó ń lọ lọ́wọ́, àní ṣọwọ́ yá lètò tó ń datẹ́gùn láàmú. Orílẹ̀-èdè Nàìjíríà la wà. Ó yà yín lẹ́nu, àwọn èèyàn wá wọlé lẹ́ẹ̀kan nígbà mo wọ yàrá ìkéde lọ. Ẹ mo rí yín o, Princess Rebecca, ẹ kú àbọ̀. Bàbá wa Olúṣẹ́gun Adéayẹni, the incoming governor tàwọn Ondo State nù, mo rí yín. Bó o ní olórí ńkọ́, first lady ńkọ́, gbé bọ́dí ẹ ó dà. Fúnkẹ́ Thompson, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Wọ́n ní nice one live from Naija. Mo mọ̀ pé ẹ lè fi wálẹ̀, bẹ́ẹ̀ yẹn gbádùn wọn là ń gbádùn yín. Ẹ̀yin alùpùpù ló abámi ètò agbami ètò rèé.
Ṣọwọ́ ń yá rèé. Ọ̀rọ̀ lórí mímọ́ lórí àtòrí ìtẹ́ lónìí. Kí la fẹ́ sọ? Orílẹ̀-èdè wa Nàìjíríà la fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ ẹ́ẹ́lì bàgà yàgùnmá yé. Ẹ̀mí náà ní nǹkan, ẹ̀mí náà ní fimílẹ̀, fimílẹ̀, ẹ̀mí fimílẹ̀. Mo sọ fẹ́ mi kó fimílẹ̀. Ẹ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀rù ọba yín ẹ̀yìn. Ẹ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ti á bẹ̀rẹ̀ láti airport, ká mú lọ lójú títì, ká wá mú lọ nú ilé, ká mú lọ everywhere. Ọkọ̀ jáde kíáfù ọ̀sẹ̀lẹ̀kẹjọ ọ̀ṣà poroporo. Àti láwọn èèyàn wa tán ní owó lọ́pọ̀lọpọ̀ tó yẹ pé owó yìí kí náà fi ń ṣe fúnra wọn. Like I used to say, gẹ́gẹ́ bó ti máa ń sọ pé nǹkan méjì lọ́lọ́run fún wa, oúnjẹ àtilé. Ẹ̀yin a sì wá láwọn èèyàn tó yẹ pé wọ́n wà títí wọn rò oúnjẹ jẹ, wọn rí lé gbé, ìwọ sì àkó tọ́pọ̀ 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 rèé kó jọ, rèé kó jọ síbẹ̀. Ẹ̀yin ẹ̀ má náà bá yín wí ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ ni àwọn wípé pọ̀tọ̀pọ̀tọ̀ tá a bá lù ń pàpà bí bá ṣe ń bara àdúgbò ní bara àlejò níbẹ̀ tó lu pàpà gan bẹ́ẹ̀ náà ní ń bà bóyá jẹ́nu ẹ wo ń bọ̀.
Àṣírí gbogbo Levites o, gbogbo Levites ẹ̀dá bàbá tó bàbá ẹ̀ṣá mi.
Lékè Levites rèé, àwọn tí wá láti London. Ọkùnrin yìí màmá like rẹ̀ every time. Ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ ń gbé síwájú kí n kà síwájú díẹ̀ sí i. Ẹ gbọ́.
Ẹ bá mi kí ló tì mí ń kọ́. Àkọsílẹ̀ yẹ mo bá ròde yan.
Michael Ọláìtọ́ Fáṣínà, bàbá wọ ẹrù jẹjẹ bó o ní. Mo sọ fún ọmọ ní mo wà lọ́nà Nàìjíríà, ó ṣe bí mò ń sí èmi. Ayé bó o ní Texas ńkọ́, Dallas ńkọ́, ṣe wà láti ilé àgọ́dọ̀ Dayọ̀ Agboola Rédíò TV náà ni o. Mo sọ fún yín pé branch ti Nàìjíríà máa bẹ̀rẹ̀ láìpẹ́ láìpẹ́ láì jìnnà. Ẹ kú àfojúsọ́nà ẹ̀yìn.
Tọ́pẹ́ tọ́pẹ́ àkọsílẹ̀. Rótìmí àkọsílẹ̀ yẹ mo bá ròde.
Mo dé, ẹ má bínú pé látijọ́ Monday ẹ̀ kúrò wa, ẹ mọ̀ wò pé èmi ló ṣẹlẹ̀ ẹ̀ láwọn ará bíi kánósẹ̀tì equipment ká tó gbé station wa látọ̀hún yẹn ká tó rí mọ́lẹ̀ sí àyín iye nǹkan tó easy tí bá yẹ pé Ọlọ́run fún yàn láṣẹ lágbára láti lè ṣe é, kò easy láti ṣe bá wọn yín.
Ládùúgbò mi.
Ẹ ládùúgbò mi tí mo ti yó.
Títí yó.
Ẹnìkan jókòó di òró kò róró jẹ. Ẹnìkan wá dé, ó lóun dé, òun fẹ́ jòrò.
Títí yó.
Onílé ń jẹ́ pọ́ngilá.
Màmá kò fó màmá máa
Àlejò ní òun dé wẹ́rẹ́.
Aláṣẹ podium.
Ẹ bá sọ fàlejò kó tètè padà bí tó ti ń bọ̀ yẹ́sìkẹ́.
Aláṣẹ Podium TV, aláṣẹ Podium Magazine.
Lékè lẹ́bàá ìkílódé, mo ní ọkàn lórí kíyàn ń fọ́ngi lórí o. Èmi ò ṣe é ṣe ń ò ṣe é ké o. Èmi ò má yàn ṣeré nu gbọ́dọ̀kè.
Iṣẹ́ tí lọ lé.
Ìṣẹ́ tí lówó, ìṣẹ́ sí lọ́lá. Tó o bá lówó jẹun tó dáa sípò ara rẹ, ìṣẹ́ tí lówó, ilé tá àti ìkọ́ ẹ yẹ́sìkẹ́ ẹgbẹ́ tì má sùn rẹpẹ̀ má sùn rẹpẹ̀ tì. Bóni ti rí kọ́ ló máa rí ní tomorrow torí pé ìṣẹ́ tí lówó, ìṣẹ́ tí lọ́lá. Bó o bá lówó lónìí na fi tọ́jú àwọn èèyàn, fi tọ́jú ará, fi tọ́jú ọ̀rẹ́, fi tọ́jú gbogbo èèyàn, fi tọ́jú mẹ̀kúnnù. Tọ́rọ̀ ọmọ nǹkan tí ó ṣe lọ́la, ìṣẹ́ tí lówó. Àwọn olówó ànádà. Lékè, mo sọ fún ọ pé mo ní ọmọ kíyàn mọ́, n ó ṣe ọ́ léṣe, n ó ṣe ọ́ léṣe, n ó lù ọ́ kúkú lẹ́nu o. Táyé mi tùráyà, ọmọ Mr Santana, ọkọ̀ oyin kan bò ní ìwọ náà ń bọ̀ lórí ètò. Ọba ń dáṣẹ́ tó yìí náà ń bọ̀ ń bọ̀.
Ilé mi mọ́ tìlì Abẹ́mi mọ́ tìlì.
Ẹ.
Abẹ́mi mọ́ tìlì.
Yéé.
Aláṣẹ ilé mi fi street.
Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́.
Òkú ìnáwó.
Ẹ̀yin tẹ́ lágbára láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ẹ dákun, ẹ bá wa tún ṣe. Nàìjíríà yìí fàtúnṣe. Nàìjíríà fàtúnṣe. Kéèyàn tún fẹ́ tíráàbù kẹ́rù ọmọ bá àwọn Fúlàní, àwọn darandaran wọn náà ń bẹ lójú ọ̀nà. Wọ́n yẹ kidnap náà, rape obìnrin náà, rape ọkùnrin, funniest thing, náà rape ọkùnrin. Can you imagine? Ẹ̀gbẹ́ kan burúkú nu mọ̀ bá tiẹ̀ ń bẹ̀rẹ̀ sùn bó wọn yìí máa bọ́kùnrin sùn. Wọ́n tó bá fẹ́ rìnrìn àjò, dákun o, wọ́n ní tó bá ti di aago 6 mọ́pọ̀ sójú ọ̀nà kọ́ ọ sì tó jáde láàárọ̀ kùtù jí ó dé bí aago 9 sí aago 10, dákun. Because bó náà yẹn sọ́lé ìbòhùn náà o, náà yẹn sọ́lé ìbòhùn eléyìí mi ò sí tòsí. Bàbá ẹrú jẹjẹ ẹ tún gbórí wọlé, mo rí bó ṣe ń wọlé ẹ kà sí yù àkàṣìṣọ́ ọkọ̀ jáde kíáfù ó dà ọmọdé ìgbóhùn sókè. Sájọ́kẹ́ sájọ́kẹ́. Ah.
Bàbá ẹ̀rù jẹ̀jẹ̀ wọ́n ní ẹ̀kú àbọ̀, àkú àbọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó rí pé àjọ exchange ni, wọ́n wọ Amẹ́ríkà, èmi wọ Nàìjíríà. Ee, ó pè mí, ó ní bò ní mo ní dákun, mo wà lójú ọ̀nà Nàìjíríà báyìí. Ah, ó lóun bọ̀ ń bọ́ tí mo ní mo sí lé, mo sí lé. I no dey for is a house, mo sí lé ló jẹ́ bẹ́ẹ̀. It's a not day for a house, kò sí lé, mo ní mo sí lé. Bó o ní àrẹ láìpẹ́, àrẹ láìpẹ́. Akàní kásádé débi náà ní káwọn tó ṣẹlẹ̀ nílẹ̀ bàbá wa, Nàìjíríà my country. Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ mọ̀mọ́ ṣeun àárọ̀, ẹ ṣeun títí dọ̀sẹ̀ yìí. Ẹ wo arákùnrin náà gbà wá lálejò, àwọn náà ti ń gbé wá kí látàárọ̀. Wọ́n tún ràgbàdo fún wa gan dánwò. Àjàgbàdo gbóná, àyíntàgbàdo is a bonus. Àgbàdo ìbẹ́ òní, not ìbẹ́ àná, òní ìbẹ́ ìjẹta, fresh. Tí wọ́n lè yẹn di àgbàdo fresh, àjàgbàdo fresh. Ẹ̀ kọ́sí ọ̀fà Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ ṣeun, ẹ̀ ní tẹ́, ẹ̀ ní bàjẹ́, ẹ̀ ní tí. Àwo ọlá, àwo Adéwálé Ọlọ́lá ń gbà mọ́ Adéwálé Ọlọ́lá pé àwo PTA, ó ní who is PTA? Can you imagine that? That boy of Arigidi is a very kí ni mo lè sọ náà. Ruth fún mi sanni, mo rí yín o, ẹ ṣé. Ayọ̀túndé Ayọ̀dúndé wọn ní mọ́nà mi well done, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín, thank you very much. Ẹ jẹ́ n yí sórí ti tèmi, awo tèmi, Táyé Tùráyà, Tùráyà ọmọ yín kan, ọmọ Santana, gbọ́sókè, ó dáa.
Tó sínú tútù. Àní mo kọrin àdògán. Mo kọrin àdògán.
Àdògán.
Ṣẹ̀rí ta ló mọ̀ túmọ̀ àdògán? Kò ṣàlàyé ẹ̀ka gbọ́.
Ó dà.
Ní kékeré tó lọ gbé kàkà ńlá. Bàbá ìgbádùn máa ló ń jẹ. Ọmọ kékeré tó gbé kàkà ńlá. Bàbá ìgbádùn máa ló ń jẹ.
Táyé Tùráyà, ìsọkúsọ lọ sọ wọn like ìsọkúsọ, I don't like ìsọkúsọ. Báwo lọmọ èké tó wá lè gbé kàkà ńlá? Kí ló ń jẹ́ kàkà? Kọ́ni.
Orin bẹ lẹ́nu mi èjì rẹ̀.
Gbóhùn sókè, mò ń gbádùn ẹ.
Bẹ lẹ́nu mi ìtura yá.
Ẹ́ ó dà.
Ó sì jágà mi máa gbọ́.
Ó sì jágà tó o bá ń gbọ́ mi, bàbá ló ń sá ní pẹ̀lú ẹ.
Pétáyé túráyà ò bọ̀bọ̀ tó. Torí pé olùwẹ́rẹ́ lùwẹ́rẹ́.
Yes.
Alápálá ló tiẹ̀. Onísẹ́lí lùsẹ́lí. Onífújì ló tiẹ̀. Àsìkò tàwa ọmọ Sátánà rí. Wọ́n ń ra Ìbàdàn kan.
Kú o bẹ́ẹ̀, ìjú ẹ̀dá. Ah, Sake Sake ọkọ̀ ọdún ayọ̀, mo tún kí ọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọkọ̀ jẹ́ àbìkí áfù ọ̀sánwó mi wà látàlá àbísáwá ọ̀sánwó mi. Adésanya Adéníkẹ́, bò ní ẹ̀kú àbọ̀ sórí ètò bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni ó ọkọ̀ jẹ́ àbìkí áfù ẹ̀ ọ̀dà.
Sákésáké aláwọ̀ ló ṣe. Ọkọ̀ ọdún ayọ̀.
Ìjọyọ̀ wa pọ̀. Adésanya Adéníkẹ́, èmi àlódé lẹ́wọ́n ń jó báyìí. Èmi ò sí bẹ́ẹ̀ o. Sẹ́nu sẹ́kọ̀lẹ̀ wà tẹ́ bá wà lẹ́nu sẹ́ tẹ̀ ń jójó yìí tẹ́ bá mú yín, èmi ò sí bẹ́ẹ̀. It's not my fault o. Ó ní mo wà ókè sà, ó dà bá àwọn àkànṣì. God bless you, ó dà.
Ó tún dáná. Sáké.
Ọkọ̀ ọdún ayọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọkọ̀ ọdún ayọ̀.
Orí ọdún ayọ̀ á máa wú pé wọ́n dárúkọ kan wá. Mo tún jù ú sí i láti Dayọ̀ Agboola Rédíò TV, Babalọ́tà Production náà rèé. Ẹyẹ méjì kì í jádìyẹ o, àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ. Mo ní kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àfi tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde, torí pé kí ni àgbàlẹ́tù ọmọdé làwọ́.
Ọkọ̀ ọdún ayọ̀.
Tààrẹ tààrẹ.
Sàké kí ló ń jẹ tó fi ń sanra gan? Sàké kí ló ń jẹ tó fi ń yọ púpọ̀?
Ó dà ẹ́.
Bó ṣe ní jẹ bọ́gà o ló tún jẹ kí.
Mo lémi mo mọ jó mi ń jó ẹ lè jó.
Níbo lọ́mọ gbé wa?
Èmi mo mọ̀ jó.
Oúnjẹ
Ẹ ń bá nílùú ló mọ̀ lú ẹ̀ ẹ́.
Ó ti jẹ́ ní Nàìjíríà o. Ẹ máa bá mi tọ́jú bá mi wálé wálé. Ògùn lẹ́yìn láyọ̀ mi o. Àní Amẹ́ríkà làwọn àtàgbé ń ṣeré táyé.
Tí ẹ bá wojú aago yín, ẹ̀yin tẹ́ wà ní Maryland, ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Baltimore níbi táwa wà, aago 2 ó kọjá ìṣẹ́jú 7 lọ́dọ̀ tí yín bẹ̀ ń. Ẹ̀yin tá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 7 kọjá ìṣẹ́jú 2. Bọ́lá ṣe ṣe nu, bọ́lá ṣe ṣe nìyẹn. Ó bá wọn Ọlọ́run á ṣe ooru tó bá yá ní sójó yẹ́sìkẹ́ tí ké Akin mọ́lẹ́yìn náà o. Ẹ̀kú àbọ̀, ẹ̀kú àbọ̀, ẹ̀kú àbọ̀, ẹ̀kú àbọ̀. Bó o ní iṣẹ́ wa ẹ̀ ṣọwọ́yá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV, Babalọ́lá Digital Studio láti máa beam live to the world lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bá lọ sórí rédíò station wa, ẹ lọ sórí Google Play Store, ẹ lọ download ẹ̀, Dayo Agboola Radio, ó wà lórí Google Play Store. Ẹ download ẹ kẹ́ máa gbọ́ 24 hours non stop.
Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ̀yẹn type Dayọ̀ Agboola bẹ́ẹ̀. Ẹ̀ ní ìdàtí ṣe nǹkan tó wà, ẹ kàn gbé Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé jáde. Ọláníyì Aṣíbíòjò sànìyẹ́ sànìyó, bàbá ló ń tàyẹn rèé. Orílẹ̀-èdè Nàìjíríà láti transmit. Ọkọjá kíni, ọkọjá àbìkíáfù Adéolú Adénìkẹ́, àwọn tèmi látàbújá, bàbá ló ń tà rèé o nìbàdàn, live ní Ìbàdàn. Bàbá ló ń tà nìbàdàn, live ní Ìbàdàn. Ó ṣá porí popo ripa pàrẹ kàtáyà. Ó ṣe kíni? Ẹ ẹ ẹ wo.
Ẹ̀ẹ́dí Gabriel. Ọ̀túnba gbogbo bọ́tímọ́.
Ẹ.
Ẹ̀ẹ́dí Gabriel.
Níbo?
Ẹ̀ẹ́dí Gabriel.
Kúrò ń bẹ̀ fún.
Ọ̀túnba, Ọ̀túnba Ẹ̀ẹ́dí Gabriel. Ẹ̀ẹ́dí Gabriel. Ọ̀túnba, Ọ̀túnba Adéròmí lẹ́yìn.
Adéròmí lẹ́yìn ọ̀dánwò mi ló gbé orin ẹ̀ fún bẹ́ẹ̀.
Ọ̀túnba, Ọ̀túnba Adéròmí lẹ́yìn.
Yèé kòró.
Adéròmí lẹ́yìn. Olóyè Sani ẹ ti pẹ́.
Ẹ́.
Tipẹ́ tipẹ́ olóyè Sani.
Ọ̀làníyì Aṣúbíòjò ó ní bàbá ló ń ta, ó kọjá bìkíáfù. Bàbá ló ń ta yín náà rèé, bàbá ló ń ta yín náà rèé yẹ́sìkẹ́.
Ló ń jẹ́ Ọ̀túnba. Ọ̀túnba Gabriel Adémi lẹ́yìn mi. Adéròmí lẹ́yìn ìyẹn nínú bọ́ọ̀tì mọ́.
Ẹ wò, ẹ má gbàgbé, tó bá di láago 10 lónìí, ìyún lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ pàdé wa lórí ẹ̀bùn, lórí ètò My Gift, ẹ̀bùn mi. Mò ń gbé artist kan bọ̀ lónìí, lónìí lónìí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Tó bá ti di láago 5, ẹ pàdé wa yẹ́sìkẹ́. Aago 9 ní Nàìjíríà o, aago 9, aago 5 ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Adéolú Adénìkẹ́ ó ní báwo ni o, ẹ kú ètò, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ó ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀.
Wálé wálé sí i. Ó yá ńlẹ́bọ̀ bó sì jàgà mi ló ń jó. Ẹ wo bó sì jàgà ṣe ń jó. Wọ́n jó túra mi táyétáyé. Èjì rẹ̀ alóyìn lòun ẹ̀ṣọ́. Táyé túra àmàlẹ́ ẹ̀ṣọ́. Tẹ̀lé mi ká lọ wò wọ́n. Mr. Turaya ìwé.
Ìwé musician, ẹbọra musician, ọmọ yín kọ́lọ́lá, Mr Santana, Sáyé Tùráyà ló ń bọ́ ń gbọ́ òde.
Mr. Turaya ìwé musician, ẹ̀kọ́ra musician, bọ́sọ́lá musician, ọkọ̀ tó ìbéèrè táyé Turaya ló ń bọ̀. Ó ṣe ayọ̀ alága yìí ń kọ́.
Ee.
Ó yá ayọ̀ alága yìí ń kọ́. Babaláyé di màsà gọ́gọ́gọ́. Ìwọ lè jìrẹ́ onítúra tó kí ẹ. Ayọ̀já alága yìí ń kọ́. Ayọ̀rẹ́ alága yìí ń kọ́. Ẹ̀dí màsà táìtura ti dé. Bàbá dé towó towó. Ayọ̀ alága yìí ló ṣe.
Olúbùnmú kíkẹ́ lọmọ Ọdẹ́dìrán Adébọ̀gún bóòní Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní watch out for Hot Fire with PTA next week. Ó máa ṣe kíni, ó máa ṣá prapra live in Nigeria, Hot Fire pẹ̀lú PTA, ó máa ṣẹlẹ̀ live in Nigeria ni, ó máa jáde bẹ́ẹ̀. Aláwọ̀ èèyàn ń gbé ní wọlé ibikíbi tá a bá wà ní Amẹ́ríkà ni à ń jáde bẹ́ẹ̀ náà ni. Àní màmá wípé mọ́ọ̀rù lóògùn ẹrù téèbó bá ru ọrùn ọwọ́ mọ́ọ̀rù ní íńtánẹ́ẹ̀tì ni, mọ́ ní íńtánẹ́ẹ̀tì, mọ́ connect mọ́ Facebook ní, tó bá connect mọ́, ó máa já sí Dàdàbọ̀ rédíò TV ni straight away. Bóyá jẹ́nu mo sọ wípé ó yàtọ̀ sí rédíò station tó pé tá a bá ti kúrò nìbàdàn ẹ̀ gbọ́ mọ́ o. Ó yàtọ̀ sí rédíò station tó bá ti kúrò lọ́yọ̀ State ẹ̀ gbọ́ mọ́, irọ́. Ó yàtọ̀ sí tó pé tá a bá ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ gbọ́ mọ́. Àló yàtọ̀ sí tó pé tá a bá ti kúrò lórí Áfíríkà ẹ̀ gbọ́ mọ́, irọ́. Gbogbo bí káàkiri àgbálá ayé, ibẹ̀ lè tó wá fọwọ́ kanlẹ̀ sí o, ibẹ̀ ló ti dì mọ́, ló so mọ́ bíi tapẹ́pẹ́, ló so mọ́ bíi àbùmọ́ yẹ̀ẹ́sìkẹlẹ̀ bí ẹ̀. Rasheedat Àyìnkẹ́ owó aládé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ wo, ó dà pé bátìrì yìí ń lọlẹ̀, òkú lèdè Nàìjíríà láwà, bátìrì ń lọlẹ̀. Ẹjẹ́ sáré lè kéde díẹ̀. Ó sọ fún mi, ó ti wọ́ọ̀nù pé òun ó pojú dé, ọ̀rẹ́fẹ́ ó pojú dé. Ẹjẹ́ sáré ju orin kan sí, ká wá kúrò, ká kúrò lórí ètò, ká sọ pé bye bye. Tó wá di ọ̀la, mo ní tó bá di aago 9 lórílẹ̀‐èdè Nàìjíríà, orí ètò My Gift, mò ń gbẹ́ nìkan bọ̀ lórí ètò, ó ń bọ̀ lórí ètò. Tó wá di aago 5 lórílẹ̀‐èdè Amẹ́ríkà, aago 5 náà ní My Gift, ẹ̀bùn mi, ó ń bọ̀. Arákùnrin, wọlé, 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 àná wọlé, wọlé, kẹrù ẹ lẹ̀kọ́, wọlé, kẹrù lẹ̀, kẹrù lẹ̀. Ẹ money, hide your face.
You can call his phone doctor. Ọmọ ìyá tíṣà.
Wọ́n ti gbá penalty wọ lónìí.
Ó yá.
Gbà kó jẹ́ yé máa sùn bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́.
Ó ní oyè mọ̀ sùn gbà kó jẹ́ wọn àti ẹ̀fún yàn gan mọ́ ìwọ ló tọrọ nísìnyí. Ayé ìgbà tó kọrin eléyìí wọ́n ń fún ibẹ̀ yẹn ní pé gbà kó jẹ́ ìsìn báyìí kò sí mọ́, ẹnu ti gbẹ. Ìwọ gan ló tọrọ nísìnyí pé ẹ dákun ẹbùn mi, ẹ̀yìn wọ́n yìí fi bẹ̀ ọ́ pé pé mọ̀ sùn gbà kó jẹ́, nothing gbà kó jẹ́, don't jẹ́.
Máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn.
Mo rí bí ẹ ṣe wọlé o, mo rí bí ẹ ṣe wọlé. Babalọlá Isaac, mo rí yín, ẹ kú àbọ̀. Michael Mọ́kànjú Ọlámọ̀rẹ́yìn náà, wọ́n ní this one na Nàìjíríà, Nàìjíríà rèé, mo sọ fún yín, mo wo orílẹ̀-èdè Nàìjíríà gbàgẹ̀. Home is sweet o, home sweet o, a lè parí, a lè gbàgbé ilé. Kò síbi tó dùn bí ilé, lẹyẹ ń ké ẹyẹ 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 bó bá ṣeré lọ tán yọ padà sílé. Mo wọ Nàìjíríà.
Bàjẹ́ ṣàìdè Kánádà. Mọ́tẹ́rì ọmọ Ṣágò, Túndé wáyà, Túndé mọ́.
Màmá ilé kan, ọmọ wọn ní Gbọ̀ngán, ọmọ wọn ní Gbọ̀ngán tó fi Maryland, tó fi Baltimore, tó fi ṣe lé, mórí yín o. Grace Adébáyọ̀ Ṣọfẹ́lá, ẹ̀kú àbọ̀. Bó o ní Nàìjà dùn o, Nàìjà dùn. Nàìjà is green, yes kẹ́. Ọkàn jẹ́ pé iná ò sí, iná ò sí, ó yàtọ̀, ó kọjá bìkíápù, ó yàtọ̀. It is a yàtọ̀, it is a yàtọ̀, it is a yàtọ̀, ó yàtọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ́ ẹ́.
Lórí kúṣí òṣì.
Ìbàdàn dùn, wọ́n ní house Ìbàdàn, Ìbàdàn dùn, Ìbàdàn àní Ìbàdàn green, ó tún white, ó tún yellow gan. Ìbàdàn dùn, ó dàbí rainbow ni. Owó tó pọ̀ létí, ní èrè ọwọ́.
Ó tún ní Bẹ̀tà yé máa sùn.
Ó yá, àní.
Yé máa sùn ní ọ̀pọ̀.
Bẹ̀rẹ̀
Ìrà
rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀.
Ìjọ tí mo jó lọ́nà tó ń pariwo, èmi ń kọ́.
Ẹ wò ó, kì í dùn ó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ó ní go with solar, ó kéré má bọ̀ next time, máa mú solar dání, bẹ́ẹ̀ ni ló solar ni. I will come with solar. Ẹyin kì í dùn ó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Wọn àbẹ́yìn káyẹ̀ ń gbọ́ ẹ̀ṣẹ̀ ń jọ ẹ̀ wá ni. Màmá wípé ẹ ń bá bómi ìṣẹ́wọ́ ńkọ́, ó bà bóúnjẹ. Ẹ bá bóde ọ̀fẹ́ ńkọ́, ó bá dùn àyíntẹ́ báyìí náà ní jòun wa ti bẹ̀rẹ̀ bí 30 minutes ago, torí pé bátìrì wa gan ń lọ sílẹ̀, ó ń ṣàlọ sílẹ̀. Ìwé ká tó kúrò, òun ó pe bàbá wa Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, ẹ̀yìn ọmọ wọn nípò tí Èkìtì, GFRN MON, member order of Naija. Wọ́n pè wọ́n kán wá kọrin Paris fún wa, orin àkọlọlé. Dr. Ayéfẹ́lẹ́, Dr. Ayéfẹ́lẹ́, oya oya, ẹ bá kọrin Ayéfẹ́lẹ́, ẹ bá kọrin àkọlọlé, ẹ bá kọrin àkọlọlé, let's go. Kó máa ró, kó máa ró, kó máa ró.
Gẹ́gẹ́dẹ́.
Oró kàngó kàngó.
Kó máa ró.
Ọ̀túnba White House, mo ní bí ẹni wọlé o. Victor Otugo, bó o ní ẹkú àbọ̀, mo ń gbádùn yín mwah, mwah, mwah. Agogo ayọ̀. Ọ̀túnba Tèmilolúwa Babs, àwọn ọ̀túnba kan wọlé tẹ̀léra wọn ni. Ọ̀túnba White House wọlé, Ọ̀túnba Tèmilolúwa Babs wọlé. Ẹ wo ẹ bátìrì ò dáa, Nàìjíríà láwà. Hey! Orúkọ kàngẹ̀kàngẹ̀ níbi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró. Àti káàkiri àgbáyé, kó máa ró. Oró kangó kangó, oró kàngẹ̀ kàngẹ̀, oró kangó kangó, oró kàngẹ̀ kàngẹ̀. Bàbá wa Samson bá mi gbé gbìn mọ́ lẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀. Exhibit carry, my dear friend Mr. Rasheed, I can see you, God bless you. Eh? Ó yá, agogo ayọ̀ kó máa ró. Agogo ayọ̀ ti yín náà kó máa ró o. Màá wí pé ojú tẹ́ fi ń wò mí yẹn ò mọ̀ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ àwa lá máa wá o, ẹ̀yin lá máa bá. Ẹ wo agogo ayọ̀ kó máa ró lé wa, kó máa ró lé wa, kó máa ró lé wa. Ǹjẹ́ títí Ìgbà tá a máa pàdé lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ẹ bàbá ló ń tà náà ló sọ bẹ́ẹ̀. Mo lẹ́nu lọ́mọ ìṣe àṣọ ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, ọmọ ẹlẹ́sọ̀ gidi gbọ̀nà sọ́nà èso kan múrẹ́ mọ́lúgbàrí àti kíná. Àwọn kánìwò speak in tongues ni èdè Èkìtì nìyẹn, èdè Èkìtì language. Ẹ dámọ̀, ẹ dámọ̀, ẹ dámọ̀, ẹ dámọ̀ bẹ́ẹ̀. Ó dáa tí dìgbà tá a máa pàdé. Ó dàbọ̀, loves you, bye bye. Mwah, mwah, mwah.
I carry Jesus come o, yeah. I carry Jesus come o, yeah. I carry Jesus come o, yeah. I carry Jesus come o.